Hello. Hello, T. Hello, T.
Hello. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Mo forúkọ láwùn bẹ̀rẹ̀. Nítorí èjì rẹ̀, mo forúkọ láwùn bẹ̀rẹ̀. Torí táyé kan yìí mi. Èjì rẹ̀ ara àṣogun. Ẹdúnjọ́ bí mi ọba ọmọ èjì rẹ̀ ara àṣogun. Ẹdúnjọ́ bí mi ọba ọmọ.
Rejoice with you. Ọmọ pẹ́lẹ́ mọ́ wọlé. Kú kalẹ̀ ṣe kó ní. Ẹni bá fẹ́ ṣe patí tí ó fẹ́ sanwó nù kó pé bàbá Ráfíà lélẹ́rẹ́. Orin
Jésù bàbá ògo, orin tó wà wá lọ́rùn gidi ni àkàndá Elédùmarè.
Kò jí. Àlàó tó rẹ̀ dìyẹ lẹ́ẹ̀dìyẹ ó mú òfin ṣàtà kò gbé kò jí kò tọrọ. Ẹlẹ́dìyẹ ò gbọ́dọ̀ pariwo ẹ̀dìyẹ ló rìnrìn kúrìn. Mò ń bá Táyé Kọ́yìn mi yọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀dùn jọ bí. Èmi ò mọ̀ pé Táyé Kọ́yìn ló ń ṣe nǹkan. Ẹjọ́ owó èèyàn kan ni wọ́n san fún mi. Ìgbà tí mo débí ni mo rí páwọn méjì. Ẹ máa sanwó ẹnìkan tó kù kí n tó kọrin. Ṣùgbọ́n mo bẹ̀rù méjì. Ìyẹn ló jẹ́ kí n tètè gbẹ́nu sí microphone kí n máa kọrin. Ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré o, ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré. Torí ọmọ méjì wọn yàtọ̀, ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré.
Ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré.
Ẹ má ṣe fèjì rẹ̀, ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré, ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré. Torí ọmọ méjì wọn yàtọ̀, ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré. Mélòó fèjì rẹ̀ tayín o, mélòó fèjì rẹ̀ tayín. Mélòó fèjì rẹ̀ tayín, méjì fèjì rẹ̀ tayín. Torí wọ́n wúlò lọ́mọ gidi, méjì fèjì rẹ̀ tayín.
Ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré.
Ẹ má ṣe fèjì rẹ̀
Ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré. Ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré.
Eré. Torí wọ́n wúlò lọ́mọ,
Ẹ má ṣe fèjì rẹ̀ ṣeré.
Wíníwíní lójú orogún. Èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Bùnmi bẹ̀rẹ̀ lé nọ̀mí kí n padà sẹ́yìn. Ǹbá bí ń bá yọ̀ ọmọ wọlé alákìísà ó sọdọ̀ nígbà aṣọ. Happy birthday to you, Táyé Coin. Èní ní 22 November. Nínú Sayan làwọn àtàgbé ń ṣeré 2020. Sayan Event Center. Mò ń kọrin fún Táyé Coin lọ́wọ́lọ́wọ́. Èjìrẹ́ ara ìṣokùn obìnrin ni wọ́n. Tí
Tí n bá pe bọ́sẹ̀, àwọn méjèèjì ni mò ń dárúkọ. Bọ̀sẹ̀dé o, Bọ̀sẹ̀dé o, ẹni náà tún jẹ́ ọjọ́ ọ̀sẹ̀, ọjọ́ ẹ̀sìn, ọjọ́ Sunday la bí wọ́n sáyé. Mélòó fèjì rẹ̀ tayín o, méje fèjì rẹ̀ tayín. Méje fèjì rẹ̀ tayín o, méje fèjì rẹ̀ tayín. Orí wọn bí má dàrí kan ni, méje fèjì rẹ̀ tayín.
Méje fèjì rẹ̀ ṣeré o, méje fèjì rẹ̀ ṣeré. Méje fèjì rẹ̀ ṣeré o,
Mélòó fèjì rẹ̀ ṣeré. Torí wọ́n wúlò lóbìnrin.
Méje fèjì rẹ̀ ṣeré.
Ẹni fẹ́ bèjì sí ilé o, kó tọ́jú ẹ̀ gidi. Àwúrè kan ni. Ẹni bá fẹ́ bèjì sílé kò nídìí kó máa ṣàwúrẹ́ kiri. À ń ṣiṣẹ́ ìbùkún lọ́dọ̀sẹ̀lẹ̀, ìyẹn ò sí mọ́. Bàbá afa ẹ bá mi ṣàdúrà o, kọjá mi ò ta, ìyẹn ò sí mọ́. Àwúrẹ́ tí ń bẹ nínú ilé ògùn owó ni wọ́n. Tó bá ti ń tọ́jú wọn, tó bá ti ń fẹ̀mí ṣàdúrà fún ẹ, nǹkan ẹ á máa gòkè. Béèyàn bá bí bèjì Àlàó Adé kò ní di àdúrà kankan ju pé kọ́lọ́hún ṣọ̀hún bàbá ráfíà. Tó bá ti ń tọ́jú ìbejì nínú ilé, gbogbo ohun tó bá bá wọlé a sì máa yọrí sí rere. Òbẹ́ kìí bẹ́ kẹ́sẹ́, òfẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ lákìísà, ó do nígbà aṣọ. Ọkàn ń bá bí èjì ló wọ́ létọ́ mi o, oyún kan èèyàn méjì, àwáyé máyán rẹ̀ ẹ̀dùn jọ bí. Méje fèjì rẹ̀ táyín o, méje fèjì rẹ̀ ṣeré, wọ́n wúlò púpọ̀ jù o, méje fèjì rẹ̀ ṣeré.
Méje fèjì rẹ̀ ṣeré o, méje fèjì rẹ̀ ṣeré. Méje fèjì rẹ̀ ṣeré o, méje fèjì rẹ̀ ṣeré. Torí wọ́n wúlò lọ́dọ̀ mi, méje fèjì rẹ̀ ṣeré.
Ó di 50 years ago tàbí wọ́n sáyé. Wọ́n ti gbé júbìlì kan lé ní o. 50 years bá wà sábà. Ẹ̀mí yẹn ṣe púpọ̀ ọdún láyé. Ẹ ṣe 60, ẹ ṣe 70, ẹ̀dúnjọ́ bí. Ara aṣọ́kùn wọn bá ọmọ, òun bá bí ń bá yọ. Ọmọ wọlé alákìísà odò ní ìgbàṣọ. Wíníwíní lójú orogún wa, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Àwọn ọmọ aládéṣèlú, aládéṣèlú ló bí wọn ọlọ́mọ. Ṣùgbọ́n bọ́rọ̀ dé ní Táíwò tó fi ṣọkọ. Adéyanjú lọkọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé mi, òun nìyá jídéjídé. Táyé lolú màmá Láyínká, màmá Láwùmí, màmá Ṣẹ̀rífà, màmá ìyanu Ọlọ́run ọba. Kẹ́hìndé mi bọ́sẹ̀ èdè lòun náà ń jẹ. Ọlájídé, màmá Jídé, màmá Wùmí, màmá Oyin kan Sọlá, màmá ọdún ayọ̀, màmá Fẹ́mi. Méje fèjì rẹ̀ táyín o, méje fèjì rẹ̀ ṣeré. Ẹni bá fèjì rẹ̀ sílé o, kó tọ́jú ẹ̀ gidigidi.
Ẹni bèjì rẹ̀ lọ́mọ kó tọ́jú èjì rẹ̀ gidi torí wọ́n wúlò lọ́mọ pọ̀ ju omi kẹfẹ́jì rẹ̀ táyé o.
Méjì fèjì rẹ̀
Òwìníwìní lójú orogún, lójú ìyá ìyá ẹ̀. Ó bẹ́ kì í ṣì bẹ́ kẹ́sẹ́, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà odò nígbà aṣọ. Gbogbo Mushin Àjínà, Àjínà Club of Mushin, torí èjì rẹ̀ náà ṣe wá bí. Àlìbẹ́ ń bẹ́ẹ̀ níjòkó torí èjì rẹ̀ náà ṣe wá bí. Báyìí kan ẹ̀dúnjọ bí. Èjìrì ọ̀kẹ́ àbí ayọ̀ àbí olùkó. Aláwọ̀ adé mi ikọ̀. Ọ̀rẹ́ mi kú kalẹ̀ ológun dúdú. Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Ó yẹ ká kún fayọ̀ pẹ̀lú dùnú o. Làyájọ́ ọjọ́ ìbí ẹni o.